Báwo ewé ilé ìṣà wá ó léyìn ló ń jẹun o.
Olówó ló ṣakọ.
Táwọn gbá ilé tí.
Láwọn ọmọ máa ṣe bí ọmọ Màríà.
Wá ṣojú àwa tó ń wo ìṣojú wa jojú ọmọ Màríà lójú ẹ̀. Ó lè fẹ́ sọ bàbá àdìbàbà mọ́ mi lọ́wọ́. Ṣé òun tó wá kí yín lè ní èmi ọmọ jọjú ọmọ làwọn bí ẹ lọ. Má tẹ̀lé ẹ. Bákà ẹ̀ tó ní ẹ síta.
Eré la ṣe ọba ti jà o.
Wọ́n sún omi, wọ́n pè é.
I be the girl dem sugar. Yeah. Dance to the beat, yeah. Yeah. Dance to the beat, yeah. Yeah. Dance to the beat, yeah. Yeah. Eh. Girl dem sugar. I be the girl dem sugar. Eh. Girl dem sugar. Eh, eh. I be the girl dem sugar.
Ẹ wá, kí ló ń kọ bíbá iná? Ah, èmi ò mọ̀ pé guest house ni bíbọ̀ kò fẹ́ pè ní mọ́ṣúárì. Torí tí bí ò bá kí n ṣe mọ́ṣúárì, à ní pé kitchen kan máa gbé. Ká tún pé ẹni tẹ̀wá ń bí náà pé kẹ́ rescue wa, ẹ̀ tún gbé fóònù.
Ẹ má bínú, ẹjọ́, nítorí ọkọ mú lọ.
Gbogbo ẹnu gbogbo ẹni sọ̀hún jáde ó lọ tọ̀. Wọ́n fi ẹsẹ̀ ẹnu iṣẹ́ òde ló ń tọ̀.
Ní báyìí, a wà pẹ̀lú ògbóǹtarìgì òṣèré orí ìtàgé ni arábìnrin onígba ìmọ̀ Wasila Coded. Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yìí tó ń wà.
Ẹ̀yin ará wa ń lè mú kí yín o, ẹ kú dédé àsìkò yẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ìlú yìí ò ní lè mọ̀ wá lágbára Ọlọ́run, àárí tiwa ṣe.
Pèsè board sórí birthday party ló sọ pé òun ṣe nà ó dẹ̀ mú ọlá skirt èmi, ọlá skirt èmi nìkan. Ó wá ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó dà pé wèrè wà lórí yẹn. Ṣé wèrè ni ẹ ní wá? Ọkùnrin là dá o, ẹni tó mú dání gan ọkùnrin ni.
Kí ló mean? I mean, ta ló invite wá sí party mi náà? Ta ló pè ẹ́ náà?
Mummy daddy ẹ ní, ṣé òmùgbà tó pè mí ni?
Ǹjẹ́ ṣe lè sọ fún wa ọmọ ìlú bo gan ní ìbílẹ̀ ti ṣe wá?
Ìjẹ̀gbá ni mí, Ìjẹ̀bú ni màmá mi, àwọn náà gbé mi, àwọn náà tọ́ mi, àwọn náà wò mí dàgbà. Ẹ̀gbá ni bàbá mi, Ẹ̀gbá tó ń gbani lọ́jọ́ tó burú. Ìjàyè ni mí lábẹ́òkúta, Ìjàyè kún mí, Àjàdí Ìkó kún mi tí ń kún mọ́ lójú kún mọ́ lẹ́nu. Ìjẹ̀bú Òde ni màmá mi, Ìmùpà ní ọ̀dọ̀ wa níjẹ̀bú Òde.
Ǹjẹ́ ṣe wá lè sọ fún wa kí ni ohun tó máa ń fún yín ní àwọn nǹkan ìwúlórí tẹ́ fi di ẹni tó jẹ́ wípé ẹ jẹ́ atọ́kùn ètò, ẹ sì máa ń kọ ìtàn, ẹ tún ṣe eré sinimá?
Gbogbo ẹ̀ máa sọ pé ẹ̀bùn ní lọ́dọ̀ Ọlọ́run, nítorí kéèyàn tó jókòó kó tó rò pé kò tí bá sọ pé A, tí bá sọ pé B, tí bá sọ pé D, tá bá tó pọ̀, ó máa di ọ̀rọ̀. Ní ọ̀pọ̀ ìgbà mo máa ń kọ àwọn ọ̀rọ̀ tí mo bá fẹ́ lọ sọ lórí ètò sílẹ̀. Bí tí n bá fẹ́ lọ sí orí bí tí máa ti record lọ́la, irú alẹ́ yìí báyìí, mo lè lọ dá jókòó sínú mọ́tò mi, mo lè máa gbọ́ orin. Lọ́pọ̀ ìgbà mo máa ń fẹ́ràn láti gbọ́ orin. So àwọn orin yẹn tí mo bá ti gbọ́, màá wá ro, màá mú pọ̀ mọ́ ọ̀rọ̀ ti tèmi. Mo máa ń gbá pàlà, mo máa ń gbọ́ fújì. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oní hip hop wa náà, wọ́n máa ń fi Yorùbá rap nínú ẹ̀. So kò sí irú orin tèmi ò kí ń gbọ́. Mo fẹ́ràn láti máa gbọ́ orin. Ó máa ń fún mi ní nínú gbogbo ìṣe mi náà, mo máa ń sábà kọrin. So orin, mo dẹ̀ máa ń ka ìwé láti wá ìmọ̀ kún ìmọ̀ mi.
Ọ̀rọ̀ love ló bẹ́yìn sí. Ẹ̀fọn ni èmi kò dẹ̀ tẹ̀ ń wò yìí. Dictionary ńláńlá mẹ́ta ni mo ti kà. Mi ti ka One Word, mi ka Oxford, mo tún wá ka Wayward. Ọmọ kò sí love nù ẹ̀, ẹ gbà.
Wàsílà Coded jọ, níbo ló tún ti rí wayward?
Báwọn ọmọ ìṣá òbélú ẹ̀rọ àyà gbàgbé, má jẹ́ ń ja ẹ̀tàn sóbí kóòdù bẹ̀ gangan gangan òun nìyẹn. Ń jẹ́ Wàsílà.
Wàsílà Coded.
Ilẹ̀ èèyàn òbélú ẹ̀rù àyà, èèyàn ṣàkàràbò bòbò bò.
Ayé la.
Gbàgbé.
Kí wàá lóyún sinimá àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ gbé jáde tí ó wá polongo yín fún gbogbo aráyé láti mọ̀?
Ṣé rò pé sinimá àkọ́kọ́ ló máa ń polongo èèyàn ni? Ọlọ́run ló máa ń polongo èèyàn, nítorí wípé ẹlòmíì á ṣe sinimá títí títí gan á sú nígbà tí kò bá polongo ẹ̀. Sinimá àkọ́kọ́ tí mo kọ́kọ́ kọ lórúkọ ara mi tí mo gbé jáde ní Oore Ìtùnú, a ṣe ní ọdún 2007. Ṣùgbọ́n kí n tó ṣe tèmi yẹn náà, mo ti ṣe pẹ̀lú àwọn Big Abbas, mo ti ṣe pẹ̀lú àwọn ará mìíràn. Sinimá tí Ọlọ́run ń lò láti fi polongo mi méjì ni sí mẹ́ta. Ìkíní ni sinimá Ọmọ tó Dùn, mo ṣe yẹn ní 2008. Àwọn ará wa tá jọ ń ṣiṣẹ́ náà fi bẹ́ẹ̀ mọ̀, sinimá náà ò fi bẹ́ẹ̀ gbalẹ̀, ṣùgbọ́n àwọn tá jọ ń ṣiṣẹ́ Wọ́n máa ń pè mí ọmọ tó dùn, ọmọ tó dùn. Ṣẹ̀dẹ̀ mọ́ iṣẹ́ tó bá ń ṣe, táwọn tẹ́ bá ń jọ ń ṣe, tó máa ti kọ́kọ́ mú ẹ̀ ń bẹ̀ nípa ara wa ni ó ti ń lójútùú bọ̀ nìyẹn. Ìgbà tí Ọlọ́run tún máa gbé dé, ó ní kí màmá wa, Màmá Ereko, wọ́n fi mí ṣe lead iṣẹ́ wọn kan tí a pè àkọlé ẹ̀ ní Ọmọ Ẹlẹ́ja. Nínú sinimá náà, mo tún ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ nínú ẹ̀. Ọlọ́run lo iṣẹ́ yẹn fún mi kí Ọlọ́run tó wá gba ọwọ́ mi ṣe sinimá tí gbogbo èèyàn fi ń pè mí kákàkiri yìí, Wasila Coded. Àti ṣe láti ọdún 2012, ó jáde ní 2013. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fine boy looking carry go, what's up o? Ṣé wọ́n ti mi?
Nínú campus.
Ó máa yé ọmọ Wasila Coded lọ́gbà yìí lábà yìí, ò ní ṣubú, ò ní dànù.
Kí wá ní ohun tí ó bí orúkọ yìí jáde, nítorí pé orúkọ yìí milẹ̀ tìtìtì?
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó ní ọgbọ́n àti ìmọ̀ lọ́dọ̀. Èmi kọ́ ni mo ní orúkọ yẹn, ọ̀gá mi olóríire Murphy Àfọlábí, àwọn ni wọ́n bá mi ṣe ìtàn yẹn, àwọn ni wọ́n fún mi ní táìtù náà lọ́jọ́ náà lọ́hùn, torí pé sinimá yẹn, ọmọ yẹn jẹ́ ẹni tó ń ṣe ìpáǹle. Èmi fẹ́ pè ní Fásilátù Àkànkẹ́, nítorí wípé èèyàn kan wà ní ẹ̀gbẹ́ aṣọ mi tó jẹ́ wípé ẹ̀gbọ́n mi gangan ni wọ́n, wọ́n burú gan, wọ́n nákíkanjú. Mo wá fẹ́ fi orúkọ wọn, mo fẹ́ fi ṣe sinimá yẹn, bọ̀ ọ̀gá mi wá ní rárá, pé ká tún twist ẹ̀ kó lè dùn ni a wá fi yí sí Wasila Coded.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
A dúpẹ́.
Kí wá ní àwọn nǹkan tí àwọn olólùfẹ́ máa ń retí lọ́wọ́ yín báyìí báyìí?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, sinimá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni a ti ṣe tó tiẹ̀ ti dọbẹ̀, kẹ́ máa bá mi gbọ́n mu lókù. Wasila Coded Reloaded, ìyẹn ń bọ̀ ní sinimá. Lágbára Ọlọ́run náà, a fẹ́ gbé jákèjádò gbogbo àgbáńlá ayé ká tó jù sí sinimá, kó tó di èrò YouTube ká tó máa wò kákàkiri. Ṣùgbọ́n ní kò pẹ́ kò pẹ́ yìí, sinimá Ọmọjọjú ẹ̀yẹn máa wà lórí YouTube fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi láti jẹ ìgbádùn ẹ̀. Ẹ dẹ̀ kojú lọ́nà, ṣe mọ̀ wípé iyọ̀ kì í yinra ẹ̀ lọ́bẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo ẹ̀bùn àti oore tó ṣe fún mi. Ètò tèmi náà tó jẹ́ wípé a ti ń pò pọ̀ lọ́wọ́ náà, ó ń bọ̀, ẹ máa jẹ gbádùn ẹ̀.
Ibo ló ń lọ?
Adébánjọ Street.
Adébánjọ. Ayé wa, ibi tó ń lọ yẹn, á dà kó padà sílé o.
Ẹ màámi Wọ́n ti gbére.
dé. Ìṣípayá.
Yéèrè sẹ́ẹ̀lì.
Ó sú mi. Màmá yìí náà ni. Sórí ayé, ibi tó ń lọ yẹn, á dà kó padà sílé. Torí tó bá lọ síbẹ̀, wọ́n máa lọ gbóúnjẹ kan wá bí ẹbọ síwájú ẹ̀. Tó bá lọ jẹ oúnjẹ yẹn, ọmọ poison ni o. Ṣó mọ kú?
Kí wá ní nǹkan tó jẹ́ wípé ẹ ti kojú nídìí iṣẹ́ eré ìtàgé tó pé tẹ́ bá wò ní sẹ́ẹ̀ wò pé ah, ṣé kí n ṣe kí n tẹ̀síwájú nínú iṣẹ́ eré ni àbí kí n fà sẹ́yìn díẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni èèyàn máa ń kojú, ṣùgbọ́n tí èèyàn bá ti ṣe ọkàn ìgírí tó ti di òpó Ọlọ́run ọba mú, tí ò wọ̀tún tí ò wòsì, tó jẹ́ pé ibi tó ń lọ báyìí ló kọjú mọ́, Ọlọ́run máa mú èèyàn délẹ̀ ìlérí. Ṣé ká ṣe sinimá ni? Irú sinimá kan wà tó jẹ́ pé èmi ni mo ṣe lead ẹ̀ báyìí, wọn ò fi mí síwájú páálí. Ṣùgbọ́n nígbà tí sinimá náà máa jáde, orúkọ sinimá náà náà fi ń pè mí. Ṣé mọ̀ pé yẹn tó rònú lọ́tọ̀? Kódà mákẹ́tà ti pè mí lọ́dún náà lọ́hùn pé à ẹ ọmọ tó dùn, ẹ lọ ya picture, ẹ ṣe àwọn picture yín yẹn kó fine. Adẹ̀yà picture dé, wọn ti ẹ̀ béèrè fọ́tò lọ́wọ́ wa mọ́. Àwọn tí Ọlọ́run ti ń gbà fún ni wọ́n lẹ gbogbo wọn mọ́ ara páálí. Ṣùgbọ́n nígbà tí sinimá náà máa jáde, wọ́n forúkọ ẹ̀ pè wá. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Èkejì, iṣẹ́ wa dáa lóòótọ́, ṣùgbọ́n bí ọ̀rọ̀ kéwú ni. Wọ́n ní àkọ́kọ́ kéwú á máa dàbí ìyà, àṣẹ̀ṣẹ̀ kéwú á máa dàbí ogun. Ṣùgbọ́n tí èèyàn bá rọ́jú tó bá kéwú tán, ọba ní ẹ o. Tí èèyàn bá rọ́jú nídìí iṣẹ́ wa, tó forí tì, tó fi ìbẹ́ lọ́hùn sí ẹ, èèyàn máa padà máa gbádùn ẹ̀. Adúpẹ́ ibi tí a dé, adúpẹ́ ibi tá a ti ń bọ̀, adúpẹ́ ibi tọ́lọ́run mú wa lọ.
Wá sí tí ìwọ ọmọ yìí bá mọrú ìyà tí mo jẹ lé ẹ lórí kó tó dàgbà ni. Wàá máa gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ́ ò dẹ̀ jọ́ nígbà tó ti kọ́ ń sì tó lò lọ léèwé mọ́, ṣebí wàá dé ìwáṣẹ́ kan kọ́.
Màmá ẹ̀, Ẹ kàn ń wò mí báyìí ni, èmi gan ń feel yín, mo ń feel fún yín gan. Ó yẹ kẹ́ ti máa jẹun ọmọ. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò èmi ní ohun mi kí n ti máa mówó wálé, ẹ mọ̀, kí n ti máa ṣe tó dáa tó dáa fún yín. Ṣùgbọ́n gbogbo àdúgbò wa yìí, mi ì fi iṣẹ́ tí mo lè ṣe ń bẹ̀, Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Àdúpẹ́.
Ẹ bá wa sọ fún àwọn olólùfẹ́ kókó máa wo ètò Kí la rí gbọ́. That's all.
Ẹ̀yin olólùfẹ́ mi, Adébímpé Àmọ̀kẹ́ Akíntúndé, tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní Wasila Coded, ọmọ ẹlẹ́jà, ọmọ tó dùn, ẹ máa bá wa jẹ̀gbádùn ètò wa, ètò yín, ètò Kí la rí gbọ́.
If you wan fight, you go come down from your 10-story buildings come fight me. Wá ẹlẹ́lẹ́ ni máa ń pè ẹ́ tẹ́lẹ̀, mi ìmọ̀ pọ̀ kì í ṣe ni àpọ́nlé. Ṣé ibo ṣe ga tó yìí, wàá sọ̀kalẹ̀, wàá wá jà ní tó bá fẹ́ jà.